Tí àdàbà ti wà.
Àjà tó wà báyìí.
Oko wà.
Oko sì ti wà.
Ríro ni.
Ríro báyìí ni.
Ọmọ kan péré ni wọ́n sọ pé ó bí ọmọ kan péré wá, ọlọ́mọ mẹ́jọ, ọlọ́mọ mẹ́jọ kò tó Ọlọ́run pa á sìnsìnsìn.
Mo jẹ́rìí ọba mi, mo ọkàn mi kàn sọ náà, mo ní bàbá mi yóò ti bá ń ṣe tí ń jẹ kalẹ̀.
Tó o bá ilé gbé ẹnu, ikú ló gbé ẹnu.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n sọ fún yín. Ẹ rí gbọ́. Àló ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Congratulations.
Ẹ já mi sí.
Kẹ́mi ti lóyún.
Ikú Bọ́lájí yìí ló wáyé nù. Ìpinnu mi ni wípé a máa ró òkú ẹ̀ ni.
Àwọn èèyàn sí ayọ̀ lórí ibú báyìí tó tí èdè ẹ̀ mọ̀ pé fẹ́ máa ròyìn. Ó ṣòfò ní èrú owó wèrè wọlé lẹ́yìn báyìí. Ah,